Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Why do you lie then you are not you are that do you, why do you lie then you are not restricted, Baba Gaddafi, from seeing your children? This video you are playing will not move, will not move. If you want her to cry, play Tina Daddy with walking stick. À ń mú bọ̀ láyé àmì ò mọ ibi tí fídíò yẹn wà. Mi ò mọ ibi tí fídíò yẹn wà. Sister Bimbo, ẹ jẹ́ n lọ wá fídíò yẹn.
Pẹ́ ní àbáyé.
Ṣé ń gbọ́?
Ó ti kọ́kọ́ fún mi ní death threat.
Ṣé ń gbọ́? Ó lóun máa pààyàn lápáyé.
Death threat. Màá wá pa ẹ́.
Ṣé ń gbọ́ o?
Wàláì bí màá máa fi pèèyàn mẹ́ta ní Ìbàdàn, wọn á arrange fún ẹ. Wọ́n á gbé, wọ́n á dúró.
Ṣé ń gbọ́?
Èmi máa fi.
Olóṣì onílé pákó, oníṣẹ́ẹ̀lì, iye oníṣẹ́ẹ̀lì. Ẹ̀jọ̀, báwo ni ẹ kí lorúkọ báyẹn náà? Bàbá, ṣé daddy Tina la máa lọ wá? Daddy Tina. Ta ló tiẹ̀ gbé kinní yẹn náà o? Bàbá Tina, ta ló tiẹ̀ gbéṣẹ́ yẹn náà o? Esabod, see mansion that Ìyá Ìbàdàn lives, unlike you. Ok, ṣébi tí ẹ̀sà wèrè ti ṣépè fún ọmọ tó ń bí sí ní, àbí ibi tọ́mọ ti ṣépè fẹ́ ẹ̀sà wèrè? Èwo lẹ fẹ́ ká kọ́kọ́ play ń bẹ̀? Ok, Láńrè Ògúnbàwò. Láì tí play video, bàbá wèrè làwọn ọmọ YouTube yìí o. Mo kú o. Yeah.
Baba Tina gangan ló sọ̀rọ̀. This is Tina's father talking here, not my voice, not me. This is Mr.
Lanre Ògúnbàwò,
Ọlárẹ̀wájú the father of Tina Ogunbanwo, daughter of Tokunbo Esther Ashabi Abọ́dẹ̀rìn.
Yeah.
Bàbá yẹn sọ.
Ẹ wo ọkọ ẹ̀, first husband.
Tina sọ fún yín pé bàbá ìyá òun bẹ́ẹ̀ tàbí bàbá sọ fún.
Ẹ̀yin tẹ́ bá jẹ́ bloggers káàkiri social media, ẹ bá wa máa post bí dáadáa káàkiri káwọn èèyàn kí wọ́n rí.
Ẹ wo ojú bàbá Tina.
Ẹgbẹ́ ojú Tòkunbọ̀ sí, ẹgbẹ́ ojú Tina sí. Èyí tí Tòkunbọ̀ náà máa ń ṣe fáwọn ọmọ ọlọ́mọ nìyẹn. He blogged me recently, he blogged my family recently. And always, all the time.
Ṣé ti gbọ́?
Blogging lies.
Ó
We don't lie on you, Tòkunbọ̀. I will never lie on you.
Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, tẹ́ ṣẹ̀ṣẹ̀ join ní fracas, tẹ́ bá ń gbọ́ pé ìyá yìí máa ń parọ́, ẹ ti rí i pé fídíò bíi mẹ́rin tí mo márùn tí mo ti play, short short video, gbogbo wọn ló ń sọ wípé onírọ́ ni Tòkunbọ̀, apurọ́mọ́ ni, tako ní apurọ́mọ́. Ẹ bá dẹ̀ tún máa tako ẹ. Bó ṣe parọ́ oríṣiríṣi, mi fẹ́ dárúkọ àwọn èèyàn mọ́, bó ṣe parọ́ oríṣiríṣiríṣiríṣiríṣi irú títí láti gan a máa play láti snẹ́ oríṣiríṣiríṣiríṣi àwọn èèyàn tí Tòkunbọ̀ ti bá tó fẹ́ bá yé wọn tó ti parọ́ mọ́ lórí ìkànnì yìí, wọ́n ti lé ní 100. Ẹ máa gbọ́ ti Sọjí ni Sọjí ń sọ yìí o. Àǹtí Tóks ìyá Wálé.
I present to the world your ex, your baby father, and that is him talking now about her, about his only daughter, Tina.
Tinúkẹ́ Ògúnbàwò. Ẹ tún gbọ́ wáyé again.
Yóò sì olórí burúkú jẹ́ nǹkan ẹ̀kọ́ kò ní dáa fún ẹ Tókunbọ̀, orí ẹ̀ ò pé. Wàá fẹ́ kú lọ́wọ́ mi.
Tina sọ fún yín pé bàbá ìyá òun bá ọkọ òun sùn.
Ẹ jágbé kọ́ yìí.
Ṣe gbọ́, bàbá Tina confam. Ṣe yí pé ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ sọ pé wọ́n ń ra àràbù? Ah, ìyá Ìbàdàn màmá tí ìyàgbẹ́ o. Ẹ máa gbọ́ confam, ẹ máa gbọ́ confam. Ṣe rí pé bàbá Tina bó ṣe síkì tó, ó sọ pé Esabod bá ọkọ Tina sùn tó fi kú. Ah. Ah, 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 ah. La ilaha illallah subhana rabbika. Eh? La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Irú ìwọ ilé wa sọ pé fẹ́ torí bọlé ọlá. Ó wá ń wá widow and widower. Ó fẹ́ dún ẹni ẹlẹ́ni pa á. Hey! Orí má jẹ́ ń ṣorí burúkú. Ọba bọ́ ọmọ ẹ̀, bàbá Tina ló ń sọ léun ṣàràbù o. Bàbá Tina ló ń sọ̀rọ̀, ó ní pé Esabod dó ọkọ Tina pa. Ó rèé lórí ìkànnì yìí.
Hello. Ẹ kàlẹ́ bàbá sára. Ẹ mi ò mọ kí ni fóònù yẹn ó kọ̀ bá kan o. Ẹ bẹ́ẹ̀ kẹ́ bọ́ síbi tí kinní wà dáadáa.
Ah, Sister Bimbo ó ní láti sùn. Ṣèbó òun mọ ṣó o ṣó tèèyàn kan play.
Mo ń gbọ́ yín, bàbá.
A fẹ́ play ṣó ara wa, ṣé òótọ́ ti ṣe fúnra wa, a fẹ́ play ẹ̀ pa lórí ìkànnì yìí, a mọ̀ fi nọra wa ni.
Torí nítorí bí ènìyàn tó ní ayé mi lára lórí Facebook concerning ẹ̀ tí ẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Ọlọ́run ní kó dá ẹ̀sìn tó ń kálukú wọn. Ṣẹ́gbọ́.
Orí máa yẹn ṣe rí.
Nígbà tí mi ṣiṣẹ́, tí mò ń fo òkú, tí mò ń gbègbè, tí mò ń ṣe lọ bí mo ti pa mi. Àwọn iṣẹ́ tí mo ṣe, owó tí mo ṣe dà. Why is the money?
Ṣé mọ̀ pé mo sọ̀rọ̀ kan fún yín pé, ṣé mọ̀ pé pòròpòrò gbà tí Sọjí lọ find out bàbá yìí ni ọmọ yẹn lọlé, ọmọ yẹn lọ Nàìjíríà, kò délé bàbá ẹ̀, kò bàbá ẹ̀ ń tì lójú, kò lè yọjú sí bàbá tó bí. Sọjí ló ra fóònù fún bàbá ẹ̀, bàbá ọmọ ẹ̀. Ah! Ó wá lónìí jẹ̀yà, wàá jẹ láyé, wọn á gbọ́ lálìkì ọmọ àdàbí tó bàbá tọmọ lọ́mọ jẹ́. Gbogbo speaker orí Facebook yìí pátá ló ti lálàsí wọn, ló ti wọ̀n wọ́n ní èpè. Kò sí ẹni tí ò tí ì lálàsí. Wàá máa ná gbọ̀dọ̀ ẹ kọjá. Irú èmi sì, ṣé mo gbọ̀dọ̀ ẹ kọjá? Ṣé mo kọ lẹ́tà sí pọ̀nrí máa pápá bàbá ńlá kú bàbá ẹ̀, ìpín ńlá kú ìyá aláìyá ẹ̀ tó ń ṣaṣẹ́wó kiri? Ṣé mo kọ lẹ́tà sí wọn? Ìwọ ló ní kó wá pè mí wá sínú gúrùpù ẹ̀. Mo kọ lẹ́tà sí ẹni àbí ta ni mo fi lẹ́tà rán pé ẹjọ́ ẹgbẹ́ ẹjọ́ ẹgbẹ́ mi lọ sọ́dọ̀ yóò fò? Ah, ó ga o, ó ga o. This is terrible, this is terrible, this is so shameful. A someone that call herself a millionaire, a billionaire, your kí la máa pè ex. Èmi ní ex náà. Wọ́n rí bá àwọn ọmọ mi rí bàbá wọn, wọ́n pe bàbá wọn, bàbá wọn ń bá wọn sọ̀rọ̀. Ìwọ wá mú bàbá àwọn ọmọ títí ẹ tó bí, o ti sọ́dọ̀ lórí burúkú because ó kó lọ ilé ẹ̀ lójijì ni. Ṣé ó tòsí ẹni? Ṣé pèsè tí Láre Ògúnbàwò bá tòsí ẹ rí? Ìyàwó sàárà. Ah, ó ṣe o.
Ìyá òun bá ọkọ òun sùn, ìyá òun ò ṣe.
Bẹ́ẹ̀ni.
Tina sọ ìdí tí òun àti ìyá òun ò ṣe rí. Ìyá òun bá ọkọ òun sùn.
Yé, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Ṣe gbọ́, bàbá yẹn sọ pé ọmọ yẹn sọ reason Tí n bá dẹ̀ ń sọ nǹkan fún yín, wàláhì ẹ gbàgbọ́. Kò ń ṣèmi làkọ́kọ́, kò ń ṣèmi lẹ̀kejì. Tẹ́ ẹ bá gbàgbé pé Yèyé Mẹ́ṣọ̀ Lizzy Anjorin sọ pé the last time tóun bá ọmọ yẹn sọ̀rọ̀, the same thing tí mo sọ, the same thing tí bàbá yìí sọ náà lọmọ yẹn sọ fáwọn èèyàn kákàkiri. Ó ti sọ fún ọ̀rẹ́ mi kan ní London rí pé òun hate ìyá yẹn with passion. Òun ló bá òun débi tóun dé yìí. Òun kàn máa ń wò, kàn máa fi ṣe camouflage ni. Ṣe bẹ́ẹ̀ gọ́jà báyìí náà tún sọ wípé ó sọ pé òun ní problem pẹ̀lú ìyá òun tó dẹ̀ ṣẹ̀hun tóun ò lè dáríjì, ó dó ọkọ òun pa. Nígbà tí Frambale ń fẹ́ ọmọ yìí, wọ́n fẹ́ fẹ́ sílé gidi ni o. Ìyá yìí ló fokó tú wọn ká o, ó fòbù ẹ̀ tú wọn ká o. Frambale wà láyé, wọn kú o, ó fòbù ẹ̀ tú wọn ká. Tán bá lọ Paris, á tẹ̀lé wọn. Bọ́ lọ France, á tẹ̀lé wọn. Bọ́ lọ London, á tẹ̀lé wọn. Níjọ́ kan ló kúkú wá, ó ṣe fídíò kan, ó kàn yàn rò kalẹ̀ báyìí ni. Frambale tẹ fóònù pa pín. Ojú mi ò ní ríbi, tàwòdì ò ní rọ̀ràn. Ó ní ṣe gbọ́.
Ọmọ yẹn ti ro gbogbo ẹ̀, ó ti ro lọ síwájú, lọ sẹ́yìn, ó ti rò pé ta lòun fẹ́ ro tòun fún.
Ó fẹ́ gbé sẹ́yìn kẹ́ gbọ́ bẹ̀ yẹn díẹ̀ sí.
About 2 years tonight.
Ìyá òun bá ọkọ òun sùn, ìyá òun ò ṣe bẹ́ẹ̀ ni. Kí náà sọ ìdí tí òun àti ìyá òun ò ṣe rẹ́? Pé ìyá òun bá ọkọ òun sùn.
Kábí bàbá ó sọ fún yín bẹ́ẹ̀.
Irọ́ wọn pa ni.
Yé.
Ọmọ yẹn
Ẹ̀yin náà ẹ gbọ́, ṣó ṣe é gbọ́ sétí? Ẹ̀yin tẹ́ ń gbẹ́jọ́ lọ bá, ṣerú ìyá ìlú yẹ kẹ́ máa gbẹ́jọ́ lọ bá? Confirmation kò ń ṣàràbù. Tina lọ jẹ́wọ́ fún bàbá ẹ̀, ó confide in her father. Ọmọ ẹ̀ lọ jẹ́wọ́ pé ìyá òun bá ọkọ òun sùn, ọkọ sì pokùnso, lọ́kọ para ẹ̀ dànù. Ee, Olúwa o, Olúwa o, má fi ìyá mi ṣe pàṣán fún mi, má fi ìyá mi ṣe, má jẹ́ ń jẹ́ pàṣán fáwọn ọmọ mi. Ọlọ́run, mo bẹ̀ ẹ́ láàárọ̀ yìí, mo bẹ̀ ẹ́ ní wákàtí yìí. Olúwa o, èṣù má lò mí, má fi mí ṣe pàṣán fáwọn ọmọ mi, má fi mí ṣe pàṣán, má fi mí ṣe pàṣípààrọ̀ ìyà fáwọn ọmọ tí mo bí. Ah, Tókunbọ̀, ayé ẹ̀ ti bàjẹ́, ọmọ ọlọ́pàá ẹ̀ o.
Ti ro gbogbo ẹ̀, ó ti ro lọ síwájú, lọ sẹ́yìn, ó ti rò pé ta lòun fẹ́ ro tòun fún. Despite the fact pé àwọn tó wà ní Ireland wọ́n mọ̀ o, ọ̀pọ̀lọpọ̀ Nigerians tó wà ní Ireland ni wọ́n mọ̀ tí mò ń sọ wípé òótọ́ ni, ṣùgbọ́n wọ́n confirm ẹ̀, wọ́n bò mọ́lẹ̀ ní àwọn ìdílé òyìnbó yẹn, wọ́n lè sọ síta pé tó ṣẹlẹ̀ nìyẹn. Tina gangan fúnra ara ẹ̀ ò lè sọ fún anybody pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ṣùgbọ́n sọ fún bàbá tó bí lọ́mọ.
Allahu Akbar.
Bàbá yóò sì ní UK o, kò sí ní Ireland o. Bàbá wasn't there o, he doesn't know nothing o. Ọmọ fúnra ara ẹ̀, ọmọ ẹ̀ fúnra ara ẹ̀
ló lọ sọ fún bàbá ẹ̀.
Pé ìyá òun ó bá ọkọ òun lájọṣepapọ̀.
Allahu Akbar.
Pé Tòkunbọ̀ Esther Abọ́dẹrìn ó bá ọkọ òun lájọṣepapọ̀.
Ah! Ojú tí ńlá lè ló yẹ kó ya ìlọ pokùnso, kó tún dó ọkọ ọmọ ẹ. Àràrà bún bíbà yìí nà, true life story yẹn la gbé wáyìí. Wọ́n ní Sọjí tún change ipò bàbá, ó change ẹ̀, ó modernize ẹ̀. Ah, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ẹ̀ ní jẹ́ pàṣán fáwọn ọmọ yín ẹ o.
And ẹni yẹn lẹ́ ń pè ní màmá ọ̀nà mọ́fíà, òun lẹ́ lọ́ rán bàbá lábẹ́ ẹ̀ jọ tó ọlọ́run ẹ̀hún òkété. Ṣé màmá tiẹ̀ ti bọ́kú ẹ̀ lájọṣepapọ̀ rí? Ó dá mi lóhùn, ó dẹ̀ lọ pé ẹ̀ bẹ́ẹ̀ ní ìyá ẹ̀.
Lọ́ọ́ má jẹ́ rí nǹkan burúkú.
Àlùjọ Ṣé ìyá ẹ̀ tó bí ẹ lọ́mọ, ṣé ẹ̀hún, ṣé bàbá ẹ̀ ṣó ti dó ìyàwó tó bí? Torí mo gbọ́ sórí wọn náà, mo sì gbọ́ lórí ọ̀rọ̀ títí ẹ o. I know wọ́n sọ pé kó n play show mi. I saw everything, mi kò sọ̀rọ̀ ni. Gbogbo àwọn ìyàwó tó bímọ fún, gbogbo mo ti bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí mo kàn ṣe ń fún wọn ní time. Ṣe àdúró nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin kan dẹ̀ wà ní ọ̀ndà ẹ̀, ẹ̀dẹ̀ pera yín ní Ewé Nation, ẹ̀dẹ̀ tó ń hábọ̀rọ̀ èèyàn bẹ́ẹ̀.
Ojú wa dúdú ni, wọ́n kàn wá mọ́lẹ̀ ńgbà yẹn ni.
Ipò títí náà wà.
Ọmọ yẹn ò ní dùnú, ọmọ yẹn máa sọ̀rọ̀ báyìí.
Gbígbẹ o ṣe fi ra ẹ sí ipò títí náà wà, o ṣe fi àwọn ọmọ tó bí sí ipò títí náà wà. Tó lọ́pọ̀lọpọ̀ yẹn kàn máa rí ọmọ yẹn tó kàn rẹ́rìn, You will see Tina happy sometime and this and that, trying to be happy. Ọmọ yẹn kàn ń try láti be happy ni. Tina is not happy. Inú Tina ò dùn.
Confirmation.
Ṣùgbọ́n kò ní choice. And you Nigerians, ẹ fọmọ yẹn ní choice. Ẹ jẹ́ kọ́mọ yẹn ní cry shoulder. Ẹ jẹ́ kí ọmọ yẹn kó ní cry shoulder kankan. You are all behind her evil mother. Gbogbo yín, you evil Nigerians, you are all behind her evil mother. Ẹ jẹ́ kí Tina kó ní cry shoulder. Ẹ wá sọ ọmọ yẹn di pé ta ni wọ́n ro tèmi fún?
Àyàfi bàbá lókè.
Kò rẹ́ni gbọ́dọ̀ wẹ́jọ́ ara ẹ̀ sùn.
Jẹ́ n kúrò kí
Nítorí pé orí bàbá yóò sọ̀rọ̀ social media is our father in Nigeria. Ó sọ fún bàbá yìí pé etí ìyá òun ṣe fóun tó jẹ́ pé ó ń dùn ún lọ́kàn, tó jẹ́ pé òun ò lè bẹ́ẹ̀ dàlàyé kankan sọ, pé òun kàn pretend ni. Tina sọ fún mi, mo fọlọ́run bá láàyè, mo fi ṣẹlẹ́rìí, mi ò ní purọ́ mọ́ Tina. Tina was inside my car from the airport. Ó ní ìyá òun ò lè look after àwọn ọmọ òun, ó lóun ò lè fi àwọn òun ti ìyá òun rárá àtọ́. Ó ní wherever he goes, ó ní wherever I go, I take my children.
Tó náà ti síìsì rèé o, ibẹ̀ láwa yìí o.
Can never
Ó ti rí ilé ẹ̀tọ́ ti síìsì mọ́ ẹ lójú.
Ṣé obìnrin nìyẹn? Ṣé ìyá nìyẹn? What is the purpose of your life? Gbogbo ṣó ti mọ̀mí ní kí tí wọ́n ṣe ní bí 2 days ago, mo ṣe máa láìṣó yẹn. Ìyá ẹ̀ bá ọkọ àárọ̀ ẹ̀ bọ̀bọ̀ yẹn ìbá ṣe wà láyé àti láàyè sí. Àwọn ohun tó máa sọ fún ẹ pé.
Evergreen leléyìí o, ẹ̀sà bingo, evergreen leléyìí. Ọ̀rọ̀ ilé ò lè tán lẹ̀. Bí wọn náà ṣe mọlé onílé tú tó ṣe máa wò pé lágbájá ti bú lágbájá, bó ṣe máa ń ṣe nìyẹn, wàá lọ gbé ṣòtẹ́ nìyẹn ti ṣe fúnra wọn, wàá máa play ẹ̀. Ẹ̀ka tún bẹ́ẹ̀ play mi àti gbé evergreen nìkan nìyẹn o. Bó ṣe ń ba ayé ọmọdé jẹ́ ló ń ba ayé àgbà jẹ́. Ìwọ orí bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe wú bíbá, orí bó ṣe rí bí orí bó ṣe rí nísìn, ó ti wọ̀wọ́.
Oríṣiríṣi orúkọ ní àwọn orúkọ báyìí ó pè báyìí, eyín á fẹ́ yọ báyìí, eyín elúwe ó fẹ́ yọ báyìí ni. Ẹ́ àwọn ọmọ àwọn wọ́n divert mi ju anybody lọ. Tó bá ti rí wípé mo ti ń sọ̀rọ̀ gidi báyìí, àwọn ọmọ kò sí bẹ́ẹ̀ ṣe lè bóun ìbú ìdún wọn, ọmọ àlè ni wọ́n, ọmọ àlè ni wọ́n. Ibi kan dẹ̀ tí wá wà yúùsù pẹ̀lú wọn, mò ń carry wọn along, bí kan carry wọn along. Mo ti wà yúùsù mọ́ wọn. Àwọn ọmọkọ́mọ ọmọkọ́mọ ni wọ́n lórí Instagram yẹn. JJC ní ẹ̀ náà, Dorcas JJC ó ní ẹ́. Mo sọ nǹkan kan nínú show mi ní àná Sunday, mo ní ọlọ́pàá tẹ́lẹ̀ fi ń ṣe bodyguard, èló ń fẹ́ fún ọlọ́pàá tó kún gangan ló máa yán kiri. Ibi tí mi ò trust Nàìjíríà dé.
Ìlara.
Eléyìí ni pé she doesn't go into wa kínní ara yìí dẹ̀ ń ba yé ẹ̀jẹ̀ nìyẹn. Whether ó wọnú ilé o, whether tó yẹ kó rìn lọ sí vicinity ẹ̀, wọ́n ní wọ́n fẹ́ pààyàn, tó yẹ kó lọ ságbègbè rẹ̀. Ẹ ẹ̀ bá sòótọ́ ọ̀rọ̀. Mo ṣe ń wòye pé àtàlùjọ tó ń bá rìn o, ẹ ẹ̀ bára yín sòótọ́ ọ̀rọ̀. Ibi kan lẹ́dẹ̀ máa ti ra yín rí ẹ̀yìn méjì òun la ti ń rí yẹn. I will say the truth. I don't fucking care. I don't give a shit to anybody. Ilẹ̀ wa bí mi lè pèsè mo ṣe mo mọ̀yàn Nàìjíríà, orí yín burú ni.
Yéè.
Mo sọ pé mo mọ̀yàn Nàìjíríà.
Yọ̀fò.
Àbí tí yóò kì í di tó sọ pé mi ò ń gba bribe Nàìjíríà. I don't want to know anybody ní Nàìjíríà. They are all birds of the same feathers. Ẹni tó mọ̀ Nàìjíríà gan máa set ẹ̀ up. Ẹni tó mọ̀ ní Nàìjíríà gan máa set ẹ̀ up. Kí ni connection tí mo ní Nàìjíríà? Ó bó ṣe pé PS lálẹ́ yìí pé wá ilé tó lóun kọ́ yẹn, tètè gbé sí market, mi ò fẹ́.
This is a pure lawless country. Wọ́n ti
PS òde kọ́lé fún oṣẹ́ ti gbọ́.
fi agbára Nàìjíríà.
Àní mo sọ fún yín pé olórí burúkú nìyá yìí. Ṣèbẹ́ gbọ́nsìn lòun ṣe pé PS pélé tó sọ pé òun kọ́ fóun yẹn kó tètè gbé sí market, òun ò fẹ́ kankan kó tà á, òun ò fẹ́ kankan ṣe pẹ̀lú Nàìjíríà. Ó dẹ̀ tún sọ lórí live chat ẹ̀ níjẹta wípé PS òun ò sọ kọ́kọ́ lé kankan fóun. Àná lórí burúkú nìwọ̀ ìyá yìí. Báwo rí o, a ti jọ bẹ̀rẹ̀ o. Èmi máa wá jókòó ti YouTube. Ṣé o pé mi ń lọ sí YouTube, mi ń lo gbogbo nǹkan báyìí, kò sí kan tí mò ń wá ní kọjá àyè mi, ṣùgbọ́n mo rí i pé nǹkan tó fẹ́ ń sìn nìyẹn, máa bẹ́ẹ̀ lò. Èmi ò rí iṣẹ́ àtọ́jọ́ ṣe fúnra wọn. Kí lorúkọ woman tí ó tó bu yẹn? Police, police, yé yé yé, police, police. Kí ni title yẹn? Police, police yẹn, kí ni title ẹ̀? Police, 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 ó pa mí, ó pa mí o. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi kí ni title ẹ̀. Màá lọ download gbogbo ẹ̀ lọ́la láàárọ̀, màá bẹ́ẹ̀ download ẹ̀, màá máa bẹ́ẹ̀ jù sí i, màá máa bẹ́ẹ̀ jù sí i. Kí ni title police, police? Àǹtí Àríkẹ́, Àríkẹ́, kí ni woman yẹn jẹ́? Kí ni woman yẹn ń jẹ́ ẹjọ́? Kí ni Àríkẹ́ yẹn tó kọ́kọ́? Àríkẹ́ Fálọmọ, ok. Ẹ ya, ẹ gbọ́ nǹkan tẹ́ni yìí sọ nípa Esabod.
Please let me know you can hear me. Position. I just want to change my position. I'm out. I want to sit at the front of the car.
A máa lọ máa wá jáde Lórí burúkú lòun ń wo show mi, ó dẹ̀ sọ nǹkan tí mò ń sọ, ó dẹ̀ ń wo show mi, ó ń wo show mi. Ṣọ̀pọ̀lọ́ lábá mi pa ẹ́ dànù.
Rẹ̀mílẹ́kùn tèmi nìkan, ó ṣe okó àdúró tì mí ọjọ́, ó ṣe gan ni. Ire la máa máa bára wa ṣe. You will understand in a minute. People that are watching me, please say it if I've ever talked about Tokunbo to you. Tí wíwọ́n aṣọ ni àbí tí àìrílẹ̀ fi wọ́.
Wọ́ bẹ́ẹ̀ ni.
Èmi Adẹ́rìnkẹ́ ọmọ Adébáyọ̀.
Ó parọ́ mọ́ woman yìí náà ni o.
You now get on public platform, you're talking rubbish about me.
Bó ṣe ẹni bóyá parọ́ mọ́ woman ní woman yìí, ó parọ́ mọ́ wọn ni o.
Why are you out to destroy people?
Ah, ẹ bá a bí léèrè.
Tó bá tẹ̀ ń bá wọn èèyàn jà, wàá wọ limit ibi tó fẹ́ bá wọn jà dé.
Ń gbó.
I rang you this morning now. The first thing you said is, Ṣọlẹ̀ ta ló sọ pé mi ni mo sọ bẹ́ẹ̀? That was the first thing you said.
Ó tún parọ́.
And I said, Àǹtí Tòkunbọ̀, mo fẹ́ tí ara mi gbọ́. The next thing you said to me was, ṣé ohùn mi ni mo gbọ́?
Hey!
I want to deny what you said. People said it to my husband. And immediately I got to Highland, that was the first thing he pledged to me. People know me in this country as a responsible person.
Ó fẹ́ báyé wọn, fẹ́ dálé wọn rú ni o.
People kan náà tiẹ̀ tí wọ́n ń sọ. Wọ́n ló ti lọ gbówó fún ni. Ó lówó lọ́wọ́, ti lọ gbówó fún ló ṣe yọ kúrò lórí kinní.
Ṣé ń gbọ́?
And people that are close to me know I don't waste my money.
Ó fẹ́ dalé onílérú ni o.
Yes, I spend my money in church. I spend it on church things. I spend well. I spend like crazy when it comes to church. And that's why God is blessing me like mad.
Jealousy ni, ó ń jealousy woman yìí ni o.
Talk of blessing. Yes, I'm enjoying the fullness of His blessings.
Ó parọ́ kú.
And there's no limit to what I can spend in church. People know me. And people that are looking and watching this now, they can be testifying.
Victim ẹ̀kan rèé o, victim Tòkunbọ̀ kan la tún gbé wá yìí o.
I can do anything when it comes to church. But I don't give my money to stupid people.
Like her.
I have people that I give money to. I have people that I help that are not even blood related to me. I have people that I don't even know at all.
A máa lọ gbé tìyá Ròsílà wá o.
Tá a ti ń rìn kiri lórí Facebook.
Gbogbo ẹ̀ la máa gbé wá.
Tí mo dẹ̀ mọ̀ pé wọ́n wà in need. Mo ní àwọn tí mò ń fún lọ́wọ́ lóṣooṣù, wọn ṣiṣẹ́ fún mi. Sọ kì í ṣe ẹ̀yin mo bá ní mo bá kówó mi fún.
Ó tún tax ẹ̀.
Ẹ tí màá kówó mi fún yẹn, ẹ jẹ́ ká lọ jọ waste owó ní
Ní court. Owó ló tún bí wọ́n tax obìnrin yìí ní o, owó ni o.
And I'm taking you up on that.
Yes, take her up.
Kájọ lọ kúkú dá owó yẹn nù, kájọ lọ ná. Àǹtí Tòkunbọ̀, I'm telling you one thing. Ẹ mọ̀ mí dáadáa. Àwọn tó bá dẹ̀ mọ̀ mí dáadáa, wọ́n á máa jẹ́rìí sí fún yín. Ẹ mọ̀ mí dáadáa ni. I don't go looking for trouble. Mi kì í bá yàn jà. Mi ń lọ tọ́jà. Mi ń lọ tọ́jà. Ṣùgbọ́n àwọn tó bá ti tọ́ mi rí, ẹ béèrè lọ́wọ́ wọn tó bá wà ń bẹ̀ lẹ́ni láti lè fẹnu wọn sọ. And you know how God will deal with you. Ẹ̀yin fúnra yín ẹ mọ̀ pé kí eléyìí ò kì í ṣe threat. I'm not online to now be threatening you or anything. I'm out this afternoon to tell you to come out and redress this. Àǹtí Tòkunbọ̀ ní láti máa sọ fún mi on the phone today. Àǹtí Tòkunbọ̀ is Esabod o. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé Esabod lẹ́mọ̀, màmá ewé. Ó jẹ́ ìyá ewé lẹ́mọ̀, màmá ewé.
Ẹ jẹ́ ká máa jọ play oldies náà ní ta ló kọ́ síbẹ̀ pé this an old kìíní.
Mo ti mọ̀ before the era of màmá ewé. She actually told me this morning wípé ó ṣe ìwọ kọ́ ni kínní ẹ̀hún àtọ́ríṣe Láńrè Tẹríba àti ọkọ ẹ àti Ọ̀túnba, àwọn gangan ni mo fẹ́ get. Imagine that.
Imagine, àbí ó máa máa dalé onílérú ni.
Imagine that àwọn kan ló fẹ́ get. Ó gbé orúkọ tèmi sórí sọ, ó ti gbàgbé pé èmi náà láwọn tó bí mi ni.
Kò mọ ọmọdé, kò mọ àgbàlagbà.
I went to school. I went to primary school. I went to secondary school. I went to college, both in Nigeria and abroad. I work. I have colleagues. I have friends.
Ẹ mọ̀ sunkún, sister. Olórí burúkú ni Tòkunbọ̀, aláyé bàjẹ́ ni.
Ó jẹ́ gbé orúkọ mi sí i. Ó sọ ìsọkísọ lẹ́nu.
Bó ṣe ń sọ nìyẹn, aláṣọ abaniláyọ̀jẹ́ ni.
You were once very close to us. Ó dẹ̀ ní nǹkan tó gbé ẹ dọ́dọ̀ wa náà.
Ẹ bá a ṣàlàyé nǹkan tó gbé lọ́dọ̀ yín.
Èmi ò dàbí ẹ̀yin àgbàyà nìyí náà.
Yéé, ẹ̀ la ojú kan.
Dàbí ẹ̀yin kẹ́mi máa jábọ́. Kí máa ka 1, 2, 3, 10 nǹkan tó gbé yín dọ́dọ̀ wa.
Ẹ bá a ṣàlàyé.
Ìgbà tẹ́ máa parí ẹ̀ rí ike ẹ alábòsí, ẹ máa ń da nǹkan sí rough. Ẹ alábòsí ni ẹ, ìwà àtọkọ ẹ alábòsí ni. Báwo náà ṣe mọ̀ yìí pé mo wá sí ọ̀dọ̀ yín ní Kálò, mo wá ṣe prayer ní kinní kan òru? Ẹ ti lè sọ̀rọ̀ jù, ẹ máa ń jábọ́.
Yé pa.
I remember 9 years ago, we were at one harvest. Mo lè rántí because mo mọ̀ pé máa máa wò mí o with another one. Tẹ́ ẹ̀ bá dẹ̀ wò mí, kọ́ replay ẹ̀ fún yín kẹ́ wò mí. Ní harvest yẹn, you stood up láàrin gbogbo àwọn shepherds tó wà ń bẹ̀. And myself and my husband walked in. And remember what you said? You said, "Ọ̀gá gbogbo yín ló wọlé yìí. Mo ti káàkiri káàkiri gbogbo yín, you can do nothing. When I went to him, he prayed and my problem was solved." You said that. You said that, and Auntie Tokunbo, Esabod, Yewe, or whatever they know you as. You came out and you said this. Please, guys, help me share this.
Ṣé ń gbọ́?
Ẹ ti máa ń sọ̀rọ̀ jù tútútútútù. Tágbàlagbà bá ti lè sọ̀rọ̀ jù, kò ní mọ̀ tó bá ti ń sọ̀rọ̀ lọ́rọ̀, ò ní mọ̀gbà tó máa sọta rẹ̀.
Yé pa.
That is your problem.
Ẹ́.
Kí ló kàn mí pẹ̀lú nǹkan kan ṣọmọ ẹ̀? Kí ló kàn mí?
Yéé.
Ẹ ti jọ ń parọ́ òkè mọ́ sísàlẹ̀ fúnra yín. Mo dá sí rí. Mo pè èèyàn kọ́kọ́ kí n sọ story ẹ̀ fún. What's my business? Iṣẹ́ ministry is like iṣẹ́ doctor.
Ẹ dúró mà. Aṣọ ti pẹ́ tó ti mí jagun o, Tókunbọ̀. Ó ti pẹ́ tó ti mí sáré ká. Ṣùgbọ́n iṣẹ́ ibi ọwọ́ ẹ̀ ò jẹ́ kádùúrà ẹ gbà. Ó ti ń mú ọmọ wẹrí kiri tipẹ́. Ṣùbùhánà rọ̀bíkà. Rọ́bìlì sátì àmọ́yà síbú. Ó rí pé ó ti pẹ́ tó ti ń tojú bọlé, olóògùn kà nìyẹn. Àdúrà ò lè gbà torí pé iṣẹ́ bí kún gbogbo ọwọ́ ẹ̀. Ó yá, màámi, ẹ bá mi gbóhùn sókè jàre.
People bring their secrets to you. They did not bring it to you, but they are bringing it to God through you. You learn to keep secret, and that's what I've been doing. Ó wá bọ́ síta, ó ń slander orúkọ mi.
Ṣé ti gbọ́?
I've been in this country almost 20 years.
Bully. Bully ni àǹtí Tòkunbọ̀. Bully ni.
Almost 20 years. Kẹ́ni yẹn bọ́ síta. Ẹni tí mo bọ́kọ ẹ̀sùn, àbí mo bẹ́ gbọ́n ẹ̀sùn, àbí mo gbàgbúrò ẹ̀sùn.
Can you imagine?
Let the person come out and come and challenge me.
Can you imagine? Can you imagine? Eh?
Everybody have their part in life.
Ó ga o.
Everybody ló ní part wọn in life. Mi ní any skeleton in my cupboard. Tọkọ bá kọ̀yàn, ọkọ lèèyàn ń fẹ́.
Bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn ọlọ́kọ mẹ́wàá rè kò ṣe nǹkan kan, kò sí ní tó fi ń ṣèyàn.
I have no skeleton in my cupboard. So tẹ bá fẹ́ cook nǹkan tẹ fẹ́ cook nsìn, ẹ make sure pé ẹ kó firewood dáadáa sí díẹ̀.
Àbí? Kó lè jò.
Ẹ make sure pé ẹ lo burner, kẹ́ tún lo gas pẹ̀lú firewood yín kan.
Yé. Kí ló dé? Ṣé wọ́n múná dé nàbí kí ló ṣẹlẹ̀?
Àwọn tó mọ̀ mí wọ́n mọ̀ mí.
Èyà, mò ń bọ̀, ẹjọ́ o.
Mi ṣe oníṣekúṣe, mi dẹ́ sọ́ra.
Ṣáwọn ọmọ mi ò dẹ̀ tí wàá lọ sùn lọ pátápátá báyìí? Ta ni ó ṣe ń jì? Ta ló ṣe ń jì náà? Àbí epo ti tán ni? Ẹ sáà jẹ́ kémi kọ́kọ́ tan ilé iná. Ní tó bá jẹ́ ń bẹ̀ lóde, mi ò lè bọ́ sálẹ̀. Ẹ́ Tókunbọ̀ ń fọ̀rọ̀ ayé ẹ̀ gbádùn. Ó yá.
Àgàbàgebè mi sọ ní kébékébé. Àǹtí Tòkunbọ̀, ẹ ti bite more than you can chew.
Bẹ́ẹ̀ ni.
Mi ní parọ́ fún yín because Bible gan sọ ó ní, "Touch not my anointed." Mi kì í báyàn jà. Mi kì í tọ́yàn. Kí ló dé? Kí ni nǹkan tí mo ṣe fún yín?
Ẹ wo èèyàn tá ti gbé wá látàárọ̀ o.
Ìgbà tọkọ mi ṣe bó gbójú gbóyà, ó ò dẹ̀ face ẹ̀.
Àbí?
Face ẹ̀ náà.
Kí ló dé tó wá ń borúkọ ìyàwó ẹ̀jẹ̀ tó náà ń do kiri, tó ń wọ́n yàwó lé alágbèrè?
Tí wọ́n bá mọ̀ pọ̀ powerful, ó ṣe jẹ́ mi nìwọ́ wá ló use láti fi bẹ̀rẹ̀ ìjà.
Àbí o?
Ó ṣe face òun. Kí wàá jọmọ ta lẹni tó lè jà jù nú ẹ̀yin méjèèjì.
Aburú ló fi lókìkí lórí Facebook, ìbàjẹ́ ló fi lókìkí.
When you come out, you blab rubbish about people. You destroy their life. Ẹ sọ̀sọ̀kúsọ ìṣe ti gbàgbé pé èmi náà lọ́mọ ni.
Jẹ́ ti rí o.
I've got four kids. I've got siblings.
Sẹ́yìn náà gbọ́.
They are married and they've got kids.
Ṣe gbọ́ṣẹ́?
I've got mother. I've got in-laws.
Ó ga o, Tókunbọ̀, ṣé wọ nìkan ni?
Ẹ wá wá ẹ̀ ń yarn rubbish. Ẹ̀ ń yarn nonsense. Ah, àǹtí kò Tókunbọ̀, tí bá ní kí n lanu mi kí n sọ̀rọ̀ síta, ẹ̀yin náà mọ̀ náà.
Ee o, onídòkúdò.
Ẹ̀yin gan mọ̀. Sorry guys, just one minute.
Ìdókúdò ni.
Ẹ̀yin gan mọ̀ náà. Ẹ̀yin gan mọ̀. Gbà títí brother di méjì tó ṣẹlẹ̀ pẹ̀lẹ́yìn àtọmọ yín náà. I gave you my shoulder to cry on. I encouraged you.
Ṣé ti rí i pé there is nothing like people are lying on Tokunbo here? Ṣé ti rí i pé lóòótọ́ ló ń dọ́kọ ọmọ ẹ̀? Nígbà tí tí àti brother di méjì àtọmọ yín ṣẹlẹ̀, you get my shoulder. Ẹ̀kíní, èèyàn kíní, èèyàn ṣẹ́ni tẹ́ ń pè ní ìyá rẹ̀, ṣẹ́ni tẹ́ ń kẹjọ lọ bá rẹ̀, aládánwò, alágbàkó, táyé ẹ̀ ti bàjẹ́ láti grade 1 títí dé grade Z, táyé ò lè nátúntò. Ṣé léyìí lẹ́ ń bá lẹ́ ń pè ní ìyá òun, lẹ́ ń pè ní role model?
Ẹ ń fi olórí burúkú yìí ṣe role model yín. Àní mi ò ní spare this time around. Ìwọ bí lè pe lè bàyàn kan láyé jẹ́. Wo kó play fídíò yẹn dọ̀tún là ó ti wà ń kóòtù, wọn á di ẹjọ́ mẹ́jọ mọ́. Ó kàn òun ẹ̀ kó máa banú ẹni yẹn jẹ́ ni. Ó yànnà.
You were feeling suicidal then. Ó ṣe jẹ́ mi làwa máa kọjú sí. Nítorí pé mo ti máa ń lọ jẹ́jẹ́jẹ́jẹ́lì. Ẹ ti believe pé tẹ́ bá kọjú
Bàbá Gaddafi, ẹ̀ka lẹ́sà. How many times ni mo ti fẹ́ bẹ̀yìn? Mo ti bẹ̀yìn ní Mẹ́kà. Ẹ̀ nídìí kinní mọ̀. Gbogbo ẹni tí mo ṣẹ̀ pátá ni mo ti bẹ̀ nígbà tí mo lọ sí Mẹ́kà ní ilẹ̀ mímọ́. Ó lórí burúkú ni Tòkunbọ̀. Ó fi nǹkan bò wá lójú ní ṣúṣú yìí ni. Àwọn tó wà ń bẹ̀ sí wọn lè já a, àfi tójú wọn bá tó là á, tójú wọn bá là, wọn lè kúrò ń bẹ̀. Ó yá, àǹtí Àríkẹ́, ẹ bá mi gbóhùn sókè. Ẹ má bínú sà.
Àwọn mi máa sọ fún wọn pé kó má reply yín. Why are you out to destroy me? Tẹ́yìn bá mọ̀ pé tó jàjà, ẹ kọjú sáwọn tẹ́ fẹ́ bá jà. Kì í ṣe pé nítorí pé ẹ fẹ́ bẹ́yàn kan jà, ẹni tó mọ̀ ẹ lọ bá ẹ bẹ̀rẹ̀ sí máa destroy life.
Mọ́níkà mọ̀, Mọ́níkà mọ̀.
How many homes lẹ ti break nínú ìlú yìí?
Yéè, ṣe ń gbọ́? Tó bá yẹ ẹni wọ́n ń parọ́ mọ́ Tòkunbọ̀. Did you just hear that? How many homes ní Tòkunbọ̀ ti breaks nínú ìlú Dublin? Báwo lẹ ṣe wá fẹ́ káwọn ọmọ ẹ lórí ọkọ? Ṣé inú eléyìí náà, irú legacy burúkú yìí, irú legacy burúkú yìí ló wá fẹ́ gbé wọ àwọn àwa Àwórì àti Ìbàdàn? Ó fẹ́ gbé wọnú Àwórì, ó wá ń wá widower widower, kò ní dáa fún ẹ. Àyè fẹ́ rú àwọn èèyàn báyìí lọ́dọ̀ wa.
How many homes lẹ ti break? Ẹ̀yin sọ, ẹ̀ ń sọ láàárọ̀ ẹ̀sìn because ẹ ti lẹ́yìn ẹ máa jáde, mo dẹ̀ fẹ́ kẹ́ jáde because mo máa wait láti gbọ́ nǹkan tẹ́ máa sọ ńgbà tẹ́ bá jáde. The harvest I did with you, I contributed €250. Please, ẹ̀yin Celestials tẹ́ wà ń bẹ̀ yẹn, how much is €200? €200 my foot. Ẹ̀ ló ní €200. Àwa ti bá Ọlọ́run fowó, àti bá Ọlọ́run fowó ṣòwò. Àti bá fi owó rìn. Gbogbo ẹ̀yin tó ń tàn tán ni don't pay tithe o, don't ṣe kinní kan, ojú kan lè máa ti máa parabolate.
Yéè!
Just the truth about it.
Èpè tẹ́lẹ̀ tẹ́ni iṣẹ́ mú Tòkunbọ̀, ká má parọ́. Parabulation yìí ni inú ilé pákó yìí ni. Mọ́mí ẹ, bàbá Gaddafi, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Inú ilé pákó yìí ni èpè ìtara ni woman yìí fi ṣépè. Parabulation yìí ni sákù ni Tòkunbọ̀ rìn báyìí, ojú kan ni. Nígbà tó bí lípò òun ti yàrá ìfò tó lọ́ra lé sí, tó lóun ra lé sí Turkey, wọ́n padà gbá ni, wọ́n padà bá yí ẹ̀jẹ̀ ni, wọ́n padà fi just flower àti wáìnì náà fi gba $60,000 owó olówó tó ṣe tó rejọ. Tó bá tajà erùpẹ̀, ó máa gbowó òkúta. Wo olówó tó ti rejọ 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 rejọ, ó wá gbẹ́ ògùn lọ́rùn. Ọpẹ́lọpẹ́ wa, àwa wà lára àwọn tó dáwó fún ṣá. Ah, ó bá ayé jẹ́ yá.
When you find a fertile ground, you sow there. And that is when you reap. That is when you reap. I've sowed in many churches. Kò ṣe pé church tí mò ń lọ nìkan. Ask all the shepherds that I have worshipped under them. And I still keep sowing. Nítorí pé mo mọ̀ ọ́, mo ń rí. Olówó ọdún kan tó ní kí gbogbo àwa tó kù ká palẹ̀ ọ̀bẹ wa mọ́ nítorí pé òun fẹ́ palẹ̀ yá. Àwọn tó wá ti ń palẹ̀ sí nǹkan, kí ni kán ṣe?
Kọ́ lọ kú
Àti Tòkunbọ̀ wà really sad pé ẹ jẹ́ kí n rude sí yín.
Rude síjọ́ lórí burúkú ni.
Ó wà really sad.
Ìbí wọ́n ti ẹ̀ ń pè láǹtì, àwa tá à ń pè ní ìyá rẹ̀. Rude sí wèrè.
Àtẹni tó tó mi, àtẹni tí ò tó mi, màá ní màá ṣe màá lọ. Kò dẹ̀ sẹ́yìn kankan in this country going to 20 years. Tó tí mo máa sọ pé this is my friend. Because gbogbo yín ẹ̀ mọ̀ rẹ́ ṣe ẹ̀ dẹ̀ mọ̀ jájà.
Bẹ́ẹ̀ ni.
I've got my friends, they are golden. I went to Nigeria, I saw some of them and I was happy. Those are friends. In this island, I have sisters. Sisters ni àwọn tí mo mọ̀. Wọ́n ń ṣọ̀rẹ́ mi, they are my sisters.
Mọ̀mí Adébímpé, ṣé pẹ̀ ṣì wà wéèkì?
I have big aunties.
Ẹ̀ka alẹ́ ìyá mi.
Ẹ bá bọ́ tá sí, ẹ bẹ̀rẹ̀ sí sọ orí burúkú ọ̀rọ̀. Ẹ má máa fọwọ́ kilẹ̀, ẹ má máa kilẹ̀. Ẹ̀yin.
Bọ̀. Ẹ mọ̀ mí.
Ó ti fi ògùn bàjọ́ bàjọ́ jẹ́.
Odò tó bá tójú ẹni kú kò lè gbéyàn lọ láíláí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ń sọ ẹ àwọn olóyìnbó, ọmọ olóyìnbó ni. Mo ti fi side tí kò ń ṣètò olóyìnbó hàn yín this time around. Adẹ́rìnkẹ́ lèmi o, ọmọ Abẹ́òkúta, Ìbàdàn ni mo dàgbà sí. Kò sí nǹkan kò gbogbo olóyìnbó yẹn kẹgbẹ́ tìṣẹ́gbẹ́. Do you want to destroy my life?
Bó ṣe ṣe fẹ́mi náà nìyẹn tó ní mò ń dó PS.
Ọkọ mi náà bá jẹ́ni tí ò ládùn jinlẹ̀. Kí n dàyàdọ́ ọmọ mẹ́rin.
Ẹ olórí burúkú dàbí mo ṣe dà.
Ṣé kí n dá dàyàdọ́ ọmọ mẹ́rin? Then kí ni gẹ́ẹ̀ni yín? Ṣé máa san salary fún yín ní díẹ̀ ni?
Àmọ́ ẹ bá bí léèrè, ẹ bá bí tó kó tó ṣùgbọ́n.
Àtòríṣe. My husband is a man in all manner of it, the way tẹ́ bá fi fẹ́ wò ó. In all way ni. Ìdúró ẹ̀ ní òkò kàyín láyà náà. Ní gbogbo ọ̀nà tó bá ti fẹ́ wò ó, ọkùnrin ni.
Èrú ló fi kọ́rọ̀ jọ.
Àtòríṣe, mi rò pé mi àti ẹjọ́ ní one on one talk rí.
Ẹ bó
Àfi kó play lórí stage ká kí n náwó fún.
Ẹ bó ṣe parọ́ mọ́bìnrin.
My people, do you not want to know how I know this Atorise? My husband always invite musicians into this country. Kò délé wa rí o, a máa ń lọ jẹ sọ́tẹ́ẹ̀lì ni. Àtòríṣe náwọn tiẹ̀ tó jẹ́ pé tó bá máa délé ni, àwọn tiẹ̀ ti wà ń bẹ̀ fún. And this woman, this àgbà àyà, àgbà òṣì, ẹ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ dẹ̀ lọ bá wọn tẹ́ fẹ́ bá jà.
Ó fẹ́ dá torí ṣe ni.
Ó wá ń pariwo pé ó bá èmi sùn. Ẹ rò pé bí èmi yàmà bí ẹ̀yin ni. Ẹ rò pé ní dọ̀tí bí ẹ̀yin lèmi ni.
Yé, mo kú o.
Àbọ̀dún náà kọ́ ní bí àná tí brother di méjì ń bá yín sùn tẹ́ǹtẹ̀lé kiri. Jáńjálá ni gbogbo brother di méjì yẹn sí yín o. Ẹ jù lọ nà ó.
Hey!
Ó bá ọmọ yín sùn.
Yé!